Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nǹkan tó rí Ọlọ́run ló dá, èyí tí ènìyàn Ọlọ́run ló dá, ìmọ̀ ẹgbẹ́ èèyàn wa Ọlọ́run ló dá, àwọn tí yóò ṣe Ọlọ́run náà ló dá wọn. Ọlọ́run bá rí yìí, ojú kan ò ní rí Ọlọ́run, ẹ̀dá kan sì ní rí Ọlọ́run. Ọlọ́run bá fún ẹ̀kún ọba tó lù ẹ̀. Ọlọ́run tó wá ṣèlọ́wọ́ sí ayé, kò sẹ́ni méjì tá àkọ́kọ́ ló bá fún yóò ṣe Ọlọ́run wa. Bákan náà ṣe ìfún Adéwálé àlọ́bìnrin àwọn sọ̀rọ̀ wọn ní ọ̀sán àwọn tó ti jẹ́ àkọ́.
Ìyẹn kéré fọlọ́run tẹ̀gbí ẹbí aṣẹ́ṣàdá àwọn.
Orúkọ mi ni Ọba David Ìṣọ̀lá Ọlọ́run níṣọlá Gbadéwọ̀lú one, Olú ọ̀fọ̀dẹ́dá. À ń ṣe àjọ̀dún ọdún 15 èyí tí Ọba Olú Ìtorí tó ti gbadé. Ọba Akóredé Àkàmọ́, ó jẹ́ ẹni tí ó fẹ́ràn èèyàn púpọ̀, ó fẹ́ràn ọmọdé, ó fẹ́ràn àgbàlagbà, ìdí ẹ̀ ṣe gbéraga sí èèyàn. Tó bá lọ sọ́dọ̀ ẹ̀, tó bá ní ìdìrànlọ́wọ́, ó máa ṣe fún ẹ. Gbogbo ènìyàn ló ń jẹ́ sí o, ìṣe fún ọba nìkan o. Gbogbo ẹni bá dé ọ̀dọ̀ ẹ̀, ó dẹ̀ ní respect fún gbogbo èèyàn. Àdúrà mi fún Ọba Àkàmọ́ ni wípé èyí tó ṣe lénìí kò ní jáṣe mọ́, nítorí pé ó pe gbogbo àwọn ọmọ tó wà ní London, Amẹ́ríkà, Èkó, Ìbàdàn, ó pe gbogbo wọn wálé. And àwọn tí adẹ̀wí tó wálé yìí, mẹ́ni wọ́n máa wá dáṣẹ́ sílẹ̀. So lágbára Ọlọ́run, Ọlọ́run á máa ràn lọ́wọ́, á máa ní lọ síwájú, á wá gùn lẹ́mìí lórúkọ Jésù Kristu Olúwa wa.
Ojúṣe láyé ń gbọ́ lóbi today. Bóyá bí mo ṣe ń gbọ́dọ̀ mi, lọ́jọ́ kọ́ mọ́ ti mọ̀. Bí mo ṣe ń gbọ́dọ̀ mi, lọ́jọ́ kọ́ mọ́ ti mọ̀. Àlùjọ tèmi, lọ́jọ́ kọ́ mọ́ rírì ijó. Àlùjọ tèmi, lọ́jọ́ kọ́ mọ́ rírì ijó. Ọmọdé gbóhùn mi, wàá wá kọ́ mọ́ lédè sílé. Ọmọdé gbóhùn mi, wàá lọ́ kọ́ mọ́ lédè sílé. Bàbá bọ́ọ̀lù mi, wàá wá túra sílẹ̀ fún jọ. Bàbá bọ́ọ̀lù mi, wàá wá túra sílẹ̀ fún jọ. Orin wọn tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀kọ́jọ́. Orin wa tí gbogbo tó wá dùn pọ̀ tó lọ́dún padà gbàjọ́. Orin wa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀kọ́jọ́. Orin wa tí gbogbo tó wá dùn pọ̀ tó lọ́dún padà gbàjọ́.
Haúsá ń jó fújì, tó wá wá ń jó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Orin wa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀kọ́jọ́. Orin wa tí gbogbo tó wá dùn pọ̀ tó lọ́dún padà gbàjọ́. Orin wa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀kọ́jọ́. Orin wa tí gbogbo tó wá dùn pọ̀ tó lọ́dún padà gbàjọ́.
Èyí dé ìjó fújì, Haúsá ń jó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Sàyídà Òṣùpá láyé sọ ní sẹ́yìn o. Òṣùpá láyé sọ ní sẹ́yìn o. Inú olórin tó jẹ́rìí tó pa ó. Inú olórin tó jẹ́rìí tó pa ó. Wọ́n lárakùnrin Sàyídì yẹn ṣeré o. Òṣùpá Sàyídì yẹn ṣeré o. Olúwa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀mọ́jọ́. Olúwa tí gbogbo tó wá dùn pọ̀ tó ládùn pọ̀ tó gbàgbọ́. Olúwa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀mọ́jọ́. Olúwa tí
Gbogbo tó wá dùn pọ̀ tó lọ́dún padà gbàjọ́. Haúsá ń jó fújì, sílẹ̀ ìlú jó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Olúwa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀mọ́jọ́. Olúwa tí gbogbo tó wá dùn pọ̀ tó ládùn pọ̀ tó gbàjọ́. Olúwa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dájú tọ̀mọ́jọ́. Olúwa tí gbogbo tó wá dùn pọ̀ tó ládùn pọ̀ tó gbàjọ́. Ìwọ ọmọ kọjú yóò dá àjẹkùnrin. Àjẹlọ́wọ́ lè sọ mi wá bàbá Zuliya. Èèyàn tí lókè wọn máa lè wọ̀lúwa èkó mẹ́rẹ́. Ẹyẹ ló sáré ọ̀ má bá kọ́rẹ́dẹ́ àkámọ́. Fàtáyì ọba kọ́rẹ́dẹ́ àkámọ́.
Kórèdé àkàmọ́. Ìpọ̀dún ọdún kan kórè kìíní. Bàbá ìbàbá Kórèdé àkàmọ́. Ìpọ̀dún ọdún kan kórè kìíní. Bàbá ìbàbá Kórèdé àkàmọ́. Pápápá ló mú sàárọ̀ wà pẹ́. Bàbá ìbàbá Kórèdé àkàmọ́. Ọmọ rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bọ̀ rẹ̀.
Àjẹkùnrin wọ́n ṣe bí kò mọ̀yọ̀.
Lẹ́yìn ní kọ́ni. Ìgbàlá ń lọ jẹ́ dandandan. Lọ́bí jẹ́ pé dandan náà ni. Ọ̀rẹ́ lọ́wọ́ lọ́kẹ́ lẹ́nu máa rẹ̀. Kò mọ̀ nígbà láì ṣe sínú bí Ṣáìdì Ṣáìdì Òṣùpá. Ìbọn lábàlábà níjòkó ìbọn lóye. Ìbọn bá dé wọ̀nyẹ sábà wà ní ìjẹ́bí. Ọba máa lòkun àbíjẹ̀rẹ̀ Adéoyè bàbá pé Òṣùpá. Ìbá mọ́lọ́hún fún èmi Joseph. Ẹ̀yin lójú ẹlẹ́kẹ̀rin. Ọkùnrin aláwọ̀ ni ó. Ọba mọ́lọ́hún fòye bàbá pé Òṣùpá. Ìbòrí ọba lásán òun tí wọ́n tí ó.
Àmì àgbàlẹ̀ ẹlẹ́yẹ là fẹ́yẹlé. Ẹ jẹ́ kéré ọjọ́ nìyẹn mi ju bí mo ti ṣe rò. Ẹ jọ ẹ jẹ́ kó yẹ mi ju bí mo ti ṣe rò lọ. Ẹ̀yin lẹ́lẹ́wúrẹ́ orí ìwọ kọ̀ bí àgbo. Bàbá orí ìwọ kọ̀ bí ewúrẹ́. Àlàkà ìmọ̀ àwọn ẹ̀ lọ́fíìsì. Ọmọ àgámọ́ mi lólu torí. Ọmọ báràkà olórí ìgbàgbà. Ìbá bá sọ fún wọn láyé ọmọ ìṣòdì pọ̀. Èmi jagunà tí ìlú gbé. Ìbọn mo nípa pàmì Rasaki o. Ọba báwo yìí wà máa rẹ́jì mọ́ o. Ọmọ onípápá pápá. Ẹyẹ ló tẹ̀lé sínú torí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.